Ọ̀rọ̀ Islam ní méjèèjì. Ẹ wá nǹkan míì sọ. Mùsùlùmí tí bá ń sọ bẹ́ẹ̀ kò gbádùn ni o, ẹ má dá wọn lóhùn o. Mùsùlùmí tí bá ń sọ bẹ́ẹ̀ kò gbádùn ni o. Mùsùlùmí tí bá ń sọ pé ẹ má ẹ fọ̀rọ̀ ta lọ́lọ́run lẹ́, ẹ má sọ mọ́, kò gbádùn ni o. Wàláì, kò gbádùn ni o. Kódà ẹ bá ara àfa tí bá ń sọ bẹ́ẹ̀, kò gbádùn ni o, kò gbádùn ni o. Ara àwọn tí Islam wọn o, àwọn agájú tí kọ́kọ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá ní sọmọ, àmọ́ wá rí wípé tó yẹ pé lóòótọ́ Islam la bá ń jà fún, tó yẹ pé lóòótọ́ afẹ́rẹ́ ẹ̀sìn yìí dáadáa, ẹnìkan jà fẹ́ sìn, ẹnìkan jà fọlọ́run, story ni o, kò yé wọn ni o. Ẹ sì jà fọlọ́run, Ọlọ́run ní jà fúnra rẹ̀. Sí bàbá rẹ̀ rọ́lọ́run rí? Dáwà lóhùn náà. Tí bàbá tó bí ẹ bá rọ́lọ́run rí nìkan, tó bá dárí kí bàbá rẹ̀ rọ́lọ́run rí, ó gbà yí pé ẹ̀sìn rẹ̀ haridin àfọ̀ní àfàlàyé sí kọ́ni àfọ̀ní dálíà. Ó ní haridin ìlàmà sífà kásífà ń jà òhu. Allah akbar. Ọlọ́run máa ṣe dára fáwọn afá tó kọ́ wa. Wàyísà ayùsàmù ìlà òhu lámúyà haradi. Bàbá jẹ́ ọbí ọjọ́, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Bàbá wa gbà, bàbá mẹ́nimẹ́ni, Ọlọ́run bá wa kẹ́ wọn. Afa ní haridin ìlà máa sì fà kásífà ń já òhu wáyìísá yusamu ìlà òhu lámúyá haradi. Ó ní haridin, ẹwà ọmọ ènìyàn, ẹ sì máa tara, ẹ máa larí mọ́lẹ̀, ẹ máa bínú bí ẹja àgbálẹ̀ ẹjọ́ lọ. Ìlà máa sí fàkàsífà ń já òhu, níjọ́ tó bá di fíìmù wa, níjọba tó bá di fíìmù ìjọmọlúwàbí wa, a máa bínú, a máa larí mọ́lẹ̀, a máa wò ó pé kí ló dé, èmi ló ń bà lórúkọ jẹ́, wáyé tó ń bà mí lórúkọ jẹ́, wáyé tó ń fi ìjọmọlúwàbí mi wọlẹ̀. Gbogbo wa, ẹni tó bá jọmọlúwàbí èèyàn, èèyàn tara fún ìbanilórúkọ jẹ́ pọ́n ba ìjọmọlúwàbí rẹ̀ jẹ́. Àmọ́ wáyé sáyù sáàmù ìlà òhu, kí ló dé tó bá fà àbùkù kan lọ́wọ́ bá rẹ̀ lámúyára di òwà nílé tara. Àmọ́ wẹ́ wo járe fọlọ́wọ́n bá lẹ̀, iyì àtàpọ́nlé rẹ tó ń lò yẹn, ta ló fún ọ? Iyì àtàpọ́nlé rẹ tó ń bàjẹ́ yẹn, ta ló fún ọ? Iyì àtàpọ́nlé rẹ kó o dé níbì kan kí wọ́n pọ́n ẹ lé, kó o débì kan kán dìde fún ẹ, kán pọ́n ẹ lé, ṣe bọ́lọ́hún ló fún ọ? Wáyé tán wá ń fún àbùkù kọ́lọ́hún ọba rẹ nì tó wà tara, ìwọ́dẹ̀ ń tara lórí pé ń fi àbùkù kan ìjọmọlúwàbí rẹ. Àfọ̀nà dálíà ló sọ bẹ́ẹ̀. Mo kí ìyá wa Ojúọlá Yusuf, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, lálẹ́ yìí mi ò ní fẹ́ pẹ́ torí ọ̀rọ̀ wa lè gùn díẹ̀ lálẹ́ yìí. Kódà mo ti gbé omi sẹ́gbẹ̀ẹ́ ẹ̀, kọ́lọ́ máa fi ṣe ẹ̀ṣọ́ wa. A tún travel lọ́la, lọ́ọ́ máa fi ṣe ẹ̀ṣọ́ wa. Ọ̀rọ̀ ẹ̀sìn ló délẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá rẹ̀ nìkan tó bá wá sọ yìí pé ẹ bọ̀rọ̀ ta lọ́lọ́run lẹ́, ẹjẹ́ àwọn nǹkan sọ, ẹjẹ́ akọ́ra bá ṣe ń ṣàlùwàlà, sóò mà lùwàlà ṣe ni. Ǹjẹ́ tó bá bẹ̀sìn rẹ jẹ́, sóò rántí òun ṣàlùwàlà? Ǹjẹ́ tó bá dojú ẹ̀sìn rẹ délẹ̀, sóò lè rántí bá ṣe ń ṣàlùwàlà? Àwọn nǹkan kan wà nínú ayé, tó bá wà lórí irun, tó bá ń kírun, tó bá rántí ẹ̀, yóò sì máa jẹ́ bànújẹ́ fún ọ. Tòun ti bọ́lọ̀ ṣe ní bá a bá ń kírun lọ́wọ́, táwọn àfọ oníṣẹ̀rí àgbékalẹ̀ pé ẹ má rò nǹkan kan ní orí irun ju Ọlọ́run tó dá yín lọ. Ó máa kírun lọ́wọ́, zori ló ń kí ni, asiri ni, magrubi ni, ó wà rántí pé ẹnìkan ó ya Àlùkùránì, ó dáná sun Àlùkùránì lórí irun. Tó bá jọmọlúwàbí, kódà ara rẹ gbúdọ̀ mì gírígírí. Ìdí ẹ̀ ètò tiwa Sebilu Najat TV, àwọn onílàákàyè èèyàn, àwọn ọlọ́pọlọ pípé èèyàn kò là ń pè. Ẹja àkọ́kọ́ mú báyìí: ǹjẹ́ mùsùlùmí lè jàjà? Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó ń wọlé ni mo kí o, mo lè má láǹfààní àti dárúkọ àwọn èèyàn. Ǹjẹ́ mùsùlùmí lè jẹ ajá? Ṣó lẹ́tọ̀ọ́ fún mùsùlùmí láti jẹ ajá? Bàbá mi, gbogbo wa á sọ pé no. Tí Báwọn ebi anabi sallallahu alaihi wasallam yẹ anabi lẹ ẹ Ọlọ́run là ń tẹ̀lé. Anabi ló wá rán sí wa gẹ́gẹ́ bí òjíṣẹ́. Anabi yìí dáadáa, anabi dẹ̀ jíṣẹ́, òun àtàwọn kan ni wọ́n ràn lọ́wọ́ tó jẹ́ companions bí àwọn sahaba ẹ̀. Lẹ́yìn ìgbà táwọn sàábì lọ tán, ó kọ àwọn tàbíìn àtàwọn tàbíù tàbíìn, kó tó fi wá dọ́dọ̀ àwọn imam mẹ́rin tí gbogbo wa tá ń tẹ̀lé: Ìmáàmù Hanafi, Ìmáàmù Maliki, Ìmáàmù Hanbali àti Abu Hanifa. Àwọn tí gbogbo wa gbé kalẹ̀ nìyẹn. But lọ́dọ̀ tí wọ́n ń bí, pàápàá jùlọ ní West kíni wọ́n ń bí báyìí, Ìmáàmù Maliki là ń tẹ̀lé. Àwọn kan tẹ̀lé Ìmáàmù Shafi'i, àwọn kan tẹ̀lé Ìmáàmù Ahmad bin Hanbala, àwọn kan tẹ̀lé Ìmáàmù Hanafi. Ẹja wa lọ sọ́dọ̀ àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin. Kò sí bó ṣe lè ló jẹ́ mùsùlùmí tó, ó jẹ́ lẹ́sìn tó, ó gbà fọ́lọ́run tó, fatira àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, o ò gbúdọ̀ sọ pé o fẹ́ gbẹ́sẹ̀ kọjá wọn. O ò lè sin lọ́run táwọn sàábé, o ò lè mọ Ọlọ́run táwọn sàhábà. Ẹ̀sìn rẹ ó pé, ó lè kọ̀m̀plìtì, ṣùgbọ́n àwọn asabikuna al-awwalun, Kùránì gan confam ẹ̀ pé asabikuna asabikun ulaika al-muqarrabuna fi jannati na'im, fi jannati na'im. Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yìí, ìjáfa rẹ, ìmọ̀ ẹ̀sìn rẹ, àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà la gbé kalẹ̀ gẹ́gẹ́ bí glass. Àbá nàbí láyé, àbá gbogbo àwọn sàábé láyé, àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yìí náà àbá wọn láyé, ṣùgbọ́n àwọn ni a gbé kalẹ̀. Ní West Africa country, Imam Maliki ni à ń tẹ̀lé. Tí Nàìjíríà náà dẹ̀ wà ní West Africa, gbogbo wa Imam Maliki là ń tẹ̀lé. Ok, kí wàá làwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin wá sọ nípa ajá jíjẹ? Jẹ́ n sọ fún ọ, ò ní láti bú ẹnì kankan, ò ní láti àtàkì ẹnì kankan, ò ní láti máa sọ̀rọ̀ tí ò dá sẹ́nì kankan. Ọ̀rọ̀ ìmọ̀ ni. Ìbá àwọn àfa kan ló ní a máa jájá. Ok, àwọn àkásì ní ajá jíjẹ ò dáa. Àwa ní fi ìròrí lásán ká máa fi sọ ẹ má já kalẹ̀, ẹ lọ́ máa dú jẹ rárá. Kí làwọn àfẹ́sìn ni wọ́n sọ? Kí làwọn àfẹ́sìn ni wọ́n sọ nípa ajá jíjẹ? Bisimilahi, wallahu almusta'an. Ọlọ́run nìkan lọ́ba tó nímọ̀ jù, wallahu alam, Ọlọ́run ló nímọ̀ jù. Ṣùgbọ́n ẹ já lọ sí ọ̀dọ̀ àwọn ìmáàmù wa yìí. Bisimilahi rahman rahim. Hukmu akl lam alkilab alkalb, ìdájọ́ tí ń bẹ fún ẹran ajá, jíjẹ ajá. Qad ittafaqa jumhur al-fuqaha al-hanafiyya, ash-shafi'iyya, al-hanabila wal-malikiyya. Àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin, àpapọ̀ gbogbo àwọn ìmáàmù tá a láǹtẹ̀lé tá a dákọ̀ fúnra lẹ́ẹ̀kan o: Ìmáàmù Maliki, Ìmáàmù Shafi'i, Ìmáàmù Hanafi, Ìmáàmù Ahmad bin Hanbali. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà nù. But ní West Africa tí wọ́n ń bí, Ìmáàmù Maliki là ń tẹ̀lé. Àpapọ̀ gbogbo àwọn àlùfáà yìí, ohun tí wọ́n sọ fún wa ni wípé ala hirmati akli lamil kalbi, wọ́n ní èèwọ̀, èèwọ̀ ni fún wa láti máa jẹ ajá. Èèwọ̀ ni fún mùsùlùmí láti sọ pé òun ò rí ẹran jẹ mọ́ tó wá ju ajá lọ. Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n sọ bẹ́ẹ̀ o. Wa huwa arraju aidan inda al-malikiya. Kódà Imam Maliki tá a láǹtẹ̀lé ní West Africa ń bí, Òun gá tún fi ń rinlẹ̀ wípé ajá jíjẹ èèwọ̀ ni. Lè anaha, kí ló fà á tábà ní nǹkan ò dá láti máa jẹ? Wọ́n bá ní kí ló kékeré wá ní à nǹkan ò dá láti máa jẹ, a sọ fún wa, wọ́n á fún wa ní rísìn ẹ̀. Wọn kàn sáà lè dé ìsìn kan sọ fún wa pé ẹ má jẹ ṣàwámà mọ́. Wọ́n á fún wa rísìn tẹ́fún ní ẹ má jẹ ṣàwámà mọ́, ẹ má jẹ ráìsì mọ́ o. Ẹ má fún wa rísìn tẹ́fún ní ẹ má jẹ ráìsì mọ́, ẹ má jajá mọ́. Kí ló fà á tẹ́fún ní ẹ má jajá? Ṣé bọ́lọ̀ ló dáa? Ṣé bọ́lọ̀ ló dáa tẹ́fún ní ẹ má jẹ? Wọ́n wá fún wa ní rísìn tó fi ní ẹ má jẹ o. Lè á ná ha, torí pé ẹran ajá, ajá tẹ rí yẹn, mina sibai allati urida bishani akliha al-ahadith al-maskura. Ìdí ni wípé ajá wà nínú ẹranko táwọn àfa oníṣẹ̀ríà sọ fún wa wípé ẹranko tá a fi ń dẹdẹ, ẹranko tá a máa ń lò láti fi dẹ ẹdẹ. Ẹdẹ mean wípé ẹranko tá a máa ń lò láti lọ fi pa ẹran. Ó dẹ̀ wà nù ṣẹ̀ríà, gbogbo ẹran láyé, gbogbo ẹranko tí bá ti ń pa ẹranko ẹgbẹ́ ẹ̀ jẹ, èèwọ̀ ní jíjẹ ẹ̀. Ó lè sọ fún wa pé ẹ ajá tí wọ́n sùn tó ń sìn lé sìn ẹ ó kàn ń sìn lé ni, kì í pa èèyàn jẹ. Rárá o. Wọn a mọ gbogbo wa la kódà ó yìí wà láyé tá a wà yìí, gbogbo àwọn ìlú òkè bí Ìgbẹ́tì, bí Ìsẹ́yìn, bí àwọn Ṣakí, bí àwọn ìlú mi tí wọ́n sì ń lọ ìgbẹ́ ọdẹ dídẹ up till now. Gbogbo alágbọ́njúbà tí wọ́n máa gbé ẹ tó máa mú ajá lọ sí ìgbẹ́ ọdẹ dídẹ. Ẹ jọ, ṣé ajá tán mú dání lọ sí ìgbẹ́ tó bá fẹ́ lọ tó bá ń lọ sí oko ọdẹ, ṣé ajá ń bá wọn lọ ṣe fàájì lọ ni? No, no, ajá ń tẹ̀lé wọn lọ láti lọ pa ẹmọ́, láti lọ pa àwọn èkùlù nǹkan nǹkan láwọn ẹranko. Gbogbo ẹranko tí bá ti ń pa ẹranko ẹgbẹ́ ẹ̀ jẹ, tó léyìn ọ̀gán tí fi ń gé èèyàn jẹ, tí fi ń pààyàn, èèwọ̀ ni. Bí kìsì ada fún yín, mo rò pé ẹ ń gbádùn, mo rò pé ẹ wà pẹ̀lú mi. Dr. Sábàbí ní tèdè, wọ́n ní up to today àwọn yìí ń lo ajá láti gbé lọ sóko ọdẹ. Alimasi Abu Alẹ́ Hanafi, kí wàá ní Ìmáàmù Hanafi sọ? Ojú ọ̀nà Ìmáàmù Hanafi nínú àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tá a dákọ, kí làwọn sọ nípa ajá jíjẹ? Yóò kárí fuqaha huwa al-Ahanafi. Ìmáàmù Hanafi jẹ́ olórí gbogbo àwọn Hanafiya, bọ̀ tó láwọn àfáà lábẹ́ tóun náà tó kọ́ wọn lẹ́sìn, táwọn náà mú ojú ọ̀nà rẹ̀ pọ̀n tí gbogbo wọn fi ń jẹ́ Hanafiya lọ́dọ̀ wọn àtòun àti Ìmáàmù Hanafi àti gbogbo àwọn àlùfáà tó ń bẹ lábẹ́ tó ń jẹ́ àfáà onífùrúwà, àwọn àfáà ẹlẹ́sìn tó máa ń pa ṣẹ̀ríà. Nítorí sọ fún wa ni wípé ala hurmati akli láàmì alkalbi, wọ́n ní èèwọ̀ ni ajá jíjẹ, èèwọ̀ ni ajá jíjẹ. Kọ́lá ìmáàmù Alkasani, lọ́dọ̀ nínú àwọn tí wọ́n tẹ̀lé ojú ọ̀nà ìmáàmù Hanafi, ẹnìkan wà nínú wọn tó ń pè ní ìmáàmù Kasani, àgbààfà ẹlẹ́sìn, àgbààfà oníṣẹ̀ríà ni, rahimahullah, ọlọ́run bá wa kẹ́. Ó wá sọ báyìí wípé wà á ma almusta'anisu mina siba, torí pé ó ní ẹranko tó bá ti ń dẹdẹ, tí bá ti ń pa ẹranko ẹgbẹ́ ẹ̀ jẹ, wọ́n wà kẹ́líbù, tájá náà sì wà nù wọn, wàṣúhùn àhálí, àti àwọn bí àwọn police dog tí wọ́n tọ́ àwọn police dog, ẹ̀ mọ àwọn ajá ńláńlá, àwọn police dog yẹn tó yẹ pé wallahi ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí, 4 days ago, ọmọ kan nú àwọn èèyàn tó súnmọ́ wa, wallahi ajá gé e jẹ, ọmọ náà sì jáde láyé. Fala yahillu, ìmáàmù Kasani lójú ọ̀nà mọ́sí àbí Hanafi, wọ́n ní èèwọ̀ ni, kò tọ́ bẹ́ẹ̀, kò tọ́ bẹ́ẹ̀ rárá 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 rárá.
Láti máa jẹ ajá. Ókè, ẹja kú lọ́dọ̀ ìmáàmù Hanafi, ẹja lọ sọ́dọ̀ ìmáàmù Shafi'i. Kí ni ìmáàmù Shafi'i sọ? Qala al-imam al-Khatib Ash-Shurbaini. Ìmáàmù Shafi'i náà láwọn tí wọ́n wà lábẹ́ tiẹ̀ náà, tó náà kọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, tí wọ́n pọ̀ lábẹ́, táwọn náà jọ ń jẹ́ Shafi'i. Ṣe mọ̀ pé mi nísìnyí, Sẹ̀bíù Najat, èmi lọ́lọ́run kọ́ kádàrá pé mo dálẹ̀ bọ́ọ̀tì, èmi nìkan kọ́ ni mò ń jẹ, àwọn kan ló wà lábẹ́ mi rẹpẹtẹ tá a jọ ń jẹ. Bẹ́ẹ̀ náà ni àwọn ìmáàmù tá a sọ yìí, àwọn náà láwọn tí wọ́n wà lábẹ́ wọn rẹpẹtẹ tájọ ń jẹ Ṣáfi'í, tá a ní mazhabu al-imami Ṣáfi'í. Ọ̀kan nu wọn tún jẹ́ ìmáàmù Shurbaini rahimahullah, kọlọ̀nba wa kẹ́, ó sọ báyìí mu'alliqan ala qawli limami an-Nawawi. Ìmáàmù Nawawi inú àwọn náà ni ó fọ̀rọ̀ tiẹ̀ náà, ó fi ṣe dédé ẹ̀ wípé yóò rọmu òun á dákọ̀ àwọn ẹranko tó jẹ́ ìwọ̀ láti jẹ. Bagol, nínú àwọn ẹranko tó jẹ́ ìwọ̀ láti jẹ, òní bíà, òní ẹ̀yìnlá la máa ń pè é, wàhímáru àlì, kẹ́tẹ́kẹ́tẹ́, wàkúlò dè náàbìn, gbogbo ohun tó bá ti ní eyín ọ̀gàn lẹ́nu, gbogbo ohun tó bá ti ní eyín ọ̀gàn tó fi ń gé èèyàn jẹ, nínà síbáì tá a dẹ fi ń dẹdẹ. Fàyàkúlù wàmízí náàbìn, inú àwọn ẹranko tó sì ní eyín ọ̀gàn lẹ́nu tá a máa fi ń dẹdẹ tí ń jẹ ẹranko ẹgbẹ́, alikẹlbu, ajá wà nù wọn. Wàlífàádù, èyí tí ẹsẹ̀ rẹ̀ máa ń gùn ní, kí lórúkọ ẹranko tẹ́sẹ̀ rẹ̀ máa ń gùn yẹn? Atuwalu rijal, tẹ́sẹ̀ rẹ̀ máa ń gùn kan tí máa ń ga ni ìyẹn máa Yorùbá yìí, èyí tẹ́sẹ̀ rẹ̀ máa ń gùn yẹn. Kódà wàlẹ̀ kanazir, àtẹlẹ́dẹ̀, èèwọ̀ ni o. Tá a bá kú lọ́dọ̀ ìmáàmù Shafi'i, alimasiabu alahambali, ìmáàmù Hanbali náà, kí ló náà sọ fún wa? Àgùnfọ́n lẹ́ ń pè àbí àgùnfọ́n. Shara alimami ibn Mufli rahimahullah tata unwani tahrimi ma lahu naibun. Àlàyé ọ̀rọ̀ tí ìmáàmù Muflihu ọmọ Muflihu sọ fún wa lábẹ́ ìṣeléwọ̀ gbogbo tó bá ti ní eyín ọ̀gàn, tí ẹranko tó bá ti ní eyín ọ̀gàn. Wa ma lahu nabun yufarrisu bihi, gbogbo tó bá ti léyìn ọ̀gàn bí èwo, nasọ àléhi, àlàyé lọ lórí ẹ̀, kal asad, kìnìún, wà nàmúrù, ẹkùn, wà dhibu, ìkòkò, wàlfàdù, ẹyin láàbí kí la ń pè èyí tó tẹ́sẹ̀ rẹ̀ gùn yẹn, wàlkẹ́lbù, àtajá. Ó di àwọn mọ́mù mẹ́tẹ̀ẹ̀ta nínú àwọn mọ́mù mẹ́rin, àwọn mẹ́ta wọ́n takò. Ẹja wa padà wá sọ́dọ̀ ìmáàmù Málìkì táwa ń tẹ̀lé ní West Africa ń bí. Kí wàá ní ìmáàmù Málìkì wá sọ nípa ajá jíjẹ? Ìmọ̀lólàdí ní ọgbọ́n ògbé. Akilu lamil kalbi indahum kaulan. Lọ́dọ̀ ìmáàmù Málìkì táwa ń tẹ̀lé West Africa ń bí, jíjẹ ajá lọ́dọ̀ wọn, ọ̀rọ̀ méjì ló wà lórí ẹ̀. Jíjẹ ajá lọ́dọ̀ wọn, ọ̀rọ̀ méjì ló wà lórí ẹ̀. Ẹnìkan béèrè pé kí ni Alukurani sọ lórí ẹ̀. Má faratna fil kitabi min shay'in, Alukurani sọ. Alukurani sọ pé òun ò tọ́ka sí nǹkan kan, òun ò má fẹnu bà nǹkan kan. Àwọn nǹkan kan wà tó já sí pé sunna nabi ni a fi tu Alukurani lè má ṣe ìrun wákàtí 5 táǹkì sọ wà nù Alukurani. Sunna nabi lójú oyé wa pé ẹkí so ìrun wákàtí 5 táǹkì sọlọ ń ṣàlàyé ẹ̀ fún wa wípé ẹkí mẹ́rin láyìlá, ẹkí méjì ní àsùbà, ẹkí mẹ́ta ní magrubi, ẹkí mẹ́rin ní ìṣáì. Sunna nabi ló ṣàlàyé ẹ̀ fún wa. Sọ wà nù Alukurani pé ká máa jẹ áyán àbá àgbọ́dọ̀ jẹ áyán? Sunna nabi ló ṣàlàyé fún wa.
Anabi sallallahu alaihi wasallam ó ní inna Allaha ta'ala tayyib, dájúdájú Ọlọ́run tẹ́ rí yí ọba tó mọ́ ni o, wala yaqbalu illa tayyiban, kò ní gba nǹkan kan láyé àfi nǹkan tó bá mọ́. Ìyẹn tá a bá ti pè léèwọ̀ kò mọ́. Ìyẹn tá a bá ti pè léèwọ̀ kò mọ́. Yàfáàdù àmọ̀tẹ́kùn ló ń jẹ́ bẹ́ẹ̀, á dá fún yín. Ìyẹn tá a bá ti pè léèwọ̀ kò mọ́ náà nù. Inú tí yóò mọ́ lajá wà, inú tí yóò mọ́ láyé wà. Mọ́ Málìkì lọ́dọ̀ wọn, gbólóhùn méjì ni wọ́n sọ nípa ajá jíjẹ. Kaolun, ọ̀rọ̀ àkọ́kọ́ tí lójú ọ̀nà Mọ́ Málìkì ní tí wọ́n sọ fún wa ní pé bil harmati, wọ́n lè wọ̀ ni. Wà kaolun, ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n sọ bilkaraha, wọ́n ní tọ́kàn kọ̀ ni, wọ́n ní tí ọkàn tó kọ̀ ni. Wa bin nasari wa tadkik fi kutubi almazhabi wa aqwalu fuqahaihi najid anna almuhakkikina min ulama'i almazhabi yurajjihuna alqawla bi hirmatihi wa qalu la tukal alkilaba. Lọ́dọ̀ àwọn ìmáàmù Málìkì sọ fún wa wípé àwọn kan ní tọ́ka kọ̀ ni, àwọn kan ní èèwọ̀ ni, wọ́n pín sí méjì. Tọ́ba dẹ̀ ní tọ́ka kọ̀ ni pé à tí ẹ bá fẹ́ jẹ́ ọkàn lè kọ́, bọ̀tà àwọn kan wò pé tọkàn ò bá kọ̀ àwọn lè jẹ́. Àmọ́ gbogbo ọba ṣe pọ̀ tó yẹ, 99% lọ́dọ̀ mọ́ Málìkì, ẹni tí wọ́n fẹsẹ̀ lé ní wípé èèwọ̀ ni, ẹ má jẹ́. Èèwọ̀ ni, ẹ má jẹ́. Allahu musta'an. Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí à ń tẹ̀lé, ohun tí wọ́n ṣàlàyé fún wa ó nìyẹn nípa ajá jíjẹ. Kí Ọlọ́run jọ̀ọ́ nínú àánú ẹ̀, kí Ọlọ́run kó ṣàlékún ìmọ̀ àti ìmọ̀nà fún gbogbo wa. But lọ́dọ̀ tiwa, jíjẹ ajá èèwọ̀ ni o lọ́dọ̀ tiwa. Wàá rò pé bóyá kó máa jájá, o lè fi ṣàsun, o lè fi ṣe kínní lọ́dọ̀ títí ẹ. Bismillahir Rahmanir Rahim. Múra sí i. Ọlọ́run lọ́jọ́ ìní kò ní já gbé àgbákò tí agbára ògùn gan ò ní ká, Ọlọ́run ní já gbé tó báàrin yẹn ṣe jẹ́nu. Hello.
Rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillah. Màá pè yín padà sà, màá pè yín, má worry, màá pè yín sà. Tó ẹ mi ò mọ ẹni tó pè mí, wọ́n kàn pè mí, wọ́n kàn ṣàdúrà fún mi ni. Wọ́n ti ṣàdúrà fún mi, Ọlọ́run jẹ́ ká dúrà gbogbo wa náà gbà o, àmín yàlla. Tó ìyẹn jẹ́ part one. Ẹ jẹ́ àwa bọ́ sí part two ọ̀rọ̀ wa. A yìí máa ṣàlàyé lórí ẹ̀ dáadáa, but ẹ jẹ́ ká àgbà yẹn ní tútù pẹ̀lú ẹ̀. Bóyá tó bá yìí lọ́la, a lè continue lórí yẹn, tá a láwọn àwọn èèyàn kan máa pè wọlé torí ìbéèrè pọ̀ lórí ẹ̀ dáadáa. Tó mo kí ìmáàmù wa Suleiman Al-Badawi, ahlan wa sahlan. Ẹ jẹ́ àwa bọ́ síbi ọ̀rọ̀ wa. Ẹ dákun o, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, programu tá a ṣe lọ́sàn-án, ẹ lọ wò ó. Àáfàá tó ń gbé fídíò yẹn káàkiri, àáfàá yẹn kọ́ o. Ọlọ́run tí ó ti ń kó àáfàá yẹn yọ o, kọ́lọ́n kó gbogbo wa náà yọ. Tó ta ni Ọlọ́run? Ọkùnrin tó béèrè pé ta lọ́lọ́run. Kóòtù kan tún wà lọ́la o, ọ̀la ni on the 30 tí kóòtù kan tún wà ní ọ̀la, inshallah. Àmọ́ síwájú kí a tó bọ́ síbẹ̀, mo fẹ́ fi nǹkan kan wá. Allah akbar kabira. Mo fẹ́ fi nǹkan kan wá. Ọlọ́run bẹ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ wá fídíò kan ni o. Mo wá fẹ́ play fídíò yẹn kẹ́ ẹ rí. Mo dẹ̀ ní àwọn fọ́ìsì kan náà. Bàbá mufti ìlú Ìwó, mufti ilẹ̀ Yorùbá, kọ́lọ́n bá wa ṣe dáadáa fún yín o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag wọn ní fídíò yìí. Ẹ bá mi tag mufti ilẹ̀ Yorùbá ní fídíò yìí. Ya zal jalali wal ikram. Allah, wọ́n ti delete fídíò yẹn. Alábòsí ò ní jèrè. Alábòsí ò ní jèrè. Alábòsí ò ní jèrè. Wọ́n ti sáré lọ delete fídíò náà. Lórí péjì Ta lọ́lọ́run. Wọ́n wá máa post fídíò kan síbẹ̀. Fídíò bíi ti Ta lọ́lọ́run fúnra ara wọn náà post ẹ̀ sórí péjì ẹ̀ o. Fídíò, aha, mo send ẹ̀ sí Malam. God good. Mo send ẹ̀ sí Malam Yusuf. Yàrá ó wà ń bí, alhamdulillahi.
Islam tá à ń sọ yìí, Islam ní standard. Islam ní standard ní pé Islam.
Gbogbo ẹ̀yin mùsùlùmí àgbáyé, wọ́n pa àwọn kan ní rúṣídá, báwọn rúṣídá ń dálẹ̀ o, àwọn àlùfúùfù, àwọn kìnnì kan, àwọn kìnnì kan. Pírọ́blẹ̀mù tí yín nù. Nínú ìwọ mùsùlùmí tó ń sọpọ́ọ̀tì Ta lọ́lọ́run, ìwọ mùsùlùmí là ń bá wí tó ń sọpọ́ọ̀tì Ta lọ́lọ́run, jẹ́ n sọ fún ọ, Islam ò fẹ́ kó jẹ́ mùnáfìkì. Islam ò fẹ́ kó jólójú méjì. Láàlẹ́ àhùláì wà láàlẹ́ àhùláì, láàlẹ́ àhùláì wà láàlẹ́ àhùláì. Islam ò fẹ́ kó jólójú méjì, dúró síbì kan, má jẹ́ olójú méjì bí ọ̀bẹ rẹ lé. Tó bá jẹ́ mùsùlùmí, já mọ̀ pé mùsùlùmí ni ọ́. Àwọn ò yọ Islam tiwa jẹ́, àdẹ̀ yọ fídíò tiwa ṣe, àwọn ò dẹ̀ sì pẹ̀nà rúfà buké, àdẹ̀ sọ fún ọ pé kó má bu wa, a sọ pé kó má praise wa, a sọ pé kó praise wa. Ọlọ́run ló lẹ̀san lọ́dọ̀ òun, ló máa reward wa.
Torí pé à ń ṣe Islam fún ọ, à ń ṣe Islam tiwa fọlọ́run ni. Tó bá wù ọ́, máa pariwo kí wọn náà wà nù ẹ tí ó máa sọ fún wọn pé alákatakítí ni wọ́n. Sọ pé Islam ẹ tiẹ̀, Islam ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Islam ẹ kò fara rinlẹ̀. Mo dúpẹ́ fọlọ́run pé I'm proud to be a Muslim. What about you? Mo dúpẹ́ fọlọ́run ṣe mí ní Mùsùlùmí. Mo wá gbà ládùúrà yìí pé Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Ọlọ́run àti mi, àtìrandíran mi, àtọmọ mi, àtọmọ àtìran ìran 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 díran mi, Ọlọ́run o, Islam ni ó jẹ́ àṣekú o. Mo bẹ̀rẹ̀ Ọlọ́run ọba, gbogbo ọmọ tí ó jáde lára, tó jáde lára mi, tí ó tún jáde lára mi, àtàwọn àrọ́mọdọ́mọ mi tí ó tún máa jáde lára wọn, Ọlọ́run o, Islam ni ó jẹ́ àṣekú o. Gbogbo tó bá fẹ́ bẹ́ẹ̀ náà, kọ́lọ́n ṣe bẹ́ẹ̀ fún wọn náà.